Tọ́ ẹ kú déédéé wòyí o, gbogbo ẹ̀yin olólùfẹ́ lápapọ̀. Tọ́ òròyìn àrà ọ̀tọ̀ míì òun la tún mú wá fún yín lónìí. Ìyẹn ni wípé a ti rí àwọn ènìyàn tán ti tún gbé ìròyìn òfegè míì lórí ayélujára. Ìyẹn ní ti àwọn ìràwọ̀ òṣèré wa tí wọ́n tún jẹ́ olólùfẹ́, ìyẹn Lateef Adédìméjì àti Mobímpé, ìyẹn Bímpé Oyèbádé, tí Ọlọ́run ṣẹ̀ṣẹ̀ yọ̀ǹda ọmọ, ìyẹn tó yọ̀ǹda àwọn ìbẹ́ta fún. Òun náà ni a tún mú wá sórí ètò lónìí. Níṣe làwọn ẹlòmíì ti tún sọ oríṣiríṣi ọ̀rọ̀ nípa àwọn ọmọ tí wọ́n bí àti bí wọ́n ṣe bí i. Tó gẹ́gẹ́ bí ẹ ṣe mọ̀ wípé níṣe ni Bímpé Oyèbádé, ìyẹn tí gbogbo àwọn ènìyàn mọ̀ sí Mobímpé, àti Lateef Adédìméjì. Ẹ mọ̀ wípé ìràwọ̀ òṣèré àti gbajúmọ̀ kàǹkàkàǹkà òun ni àwọn méjèèjì jẹ́ nínú agbo òṣèré orí ìtàgé ilẹ̀ Yorùbá. Tọ̀ lẹ́nìkan bá bọ́ síta o, ló bá ní níṣe ni àwọn èèyàn kàn máa sọ pé Ọlọ́run ṣeun, Ọlọ́run ṣeun lásán, wípé wọn ò tiẹ̀ mọ ibi tí àwọn oyún àtàwọn ọmọ yẹn náà ti wá. Ṣùgbọ́n tó ó wá láti ibìkan, kò wá láti ibìkan, á tiẹ̀ kọ́kọ́ fọpẹ́ fọlọ́run náà. Tọ̀ tí ẹ̀yin náà tẹ́yìn náà bá fẹ́ bóníre yọ̀, ẹ rọra bọ́ sí ìkànnì ní abala àríwísí, kẹ́yìn náà bá wa tẹ ẹ kú oríire síbẹ̀, nítorí pé oríire làǹtìlanti òun la rí tí Elédùmarè ló ṣe fún àwọn ìràwọ̀ òṣèré yìí. Bẹ́ẹ̀ ni a sì rí tí gbogbo àwọn olólùfẹ́ wọn tí wọ́n ń kí wọn lọ́tùn lósì, tí wọ́n ń kí wọn kú ewu ọmọ. Gbogbo àwọn abóníreyọ̀, gbogbo àwọn Afẹ́nifẹ́re la rí táwọn náà ń tẹ oríṣiríṣi àwọn àtẹ̀jíṣẹ́ sí wọn. Tá a sì ráwọn tí wọ́n tún gbé sórí ìkànnì tiwọn náà, ìyẹn wípé wọ́n ń repost ẹ̀. Bẹ́ẹ̀ la ṣe rí àwọn akẹgbẹ́ wọn náà táwọn náà ń tún gbé. Ṣùgbọ́n ọmọkùnrin kan lórí ayélujára, a ti mọ̀ pé ẹni tínú rẹ̀ ò bá dáa, kò sí oògùn téèyàn fẹ́ ṣe sí òun náà ní ọ̀rọ̀ ọmọkùnrin náà. Ló bá bọ́ sórí ayélujára, ló ní nígbà tí sáyẹ́ǹsì bá ṣe nǹkan tán, ìyẹn àwọn òyìnbó tí wọ́n bá ṣe lábàámọ̀ fọpẹ́ fọlọ́run. Ẹ gbọ́, ta ló dá sáyẹ́ǹsì, ta ló dóyìnbó? Ṣé ìwà ṣe ọ̀dọ̀ Ọlọ́run náà ni ó yẹ ká fi gbogbo ọpẹ́ padà fún ni? Ló bá bọ́ síta, ó ní sọrógẹ́sì ni wọ́n ṣe, wípé sọrógẹ́sì ló yẹ ká mọ gbóṣùbà káre fún, kì í ṣe Ọlọ́run. Òun ló sọ bẹ́ẹ̀ o, kì í ṣèmi ni mo sọ ọ́, torí ẹ lè gbọ́rù nǹkan báwọn lẹ́nu tèmi, nítorí pé kí ni, Ọlọ́run ọba òun náà ni gbogbo ọpẹ́ yẹ fún. Ló bá ní kì í tẹ́ tún wá ṣe sọrógẹ́sì gan ni wọ́n ṣe o, pé òun tún ṣàṣìṣe ni o, wípé IVF. Ẹ gbọ́, kí ni ìyàtọ̀ nínú IVF àti sọrógẹ́sì? Èmi ò mọ ìyànnànà rẹ̀ fún yín lọ́tùn lọ́tùn àti bó ṣe yẹ kí ó yé yín sí. IVF òun náà ni wípé àwọn tọkọtaya yìí, wọ́n lọ sílé ìwòsàn, wọ́n wàá gba àtọ̀ ọmọkùnrin, wọ́n gba ẹyin ọmọbìnrin náà, wọ́n dà á pọ̀, wọ́n gbé sínú ìgò fúngbà díẹ̀, ìyẹn tí àwọn olóyìnbó máa ń pè ní incubation. Tí wọ́n bá ti ṣe bẹ́ẹ̀, wọ́n ó dá padà sínú ọmọbìnrin, ìyẹn ìyàwó náà, tó jẹ́ wípé bó àwọn èèyàn bá ti ń rí, wọ́n rí wípé ó lóyún lóòótọ́, yóò sì bí àwọn ọmọ náà. Àti wọ́n wá gbé sínú ìgò àti wọn ò gbé sínú ìgò, ẹ dákun, ṣé ìṣenú ìyá ọmọ náà ni ọmọ ti jáde wá ni? Tọ̀ sọrógẹ́sì òun wá ní wípé wọ́n wá ẹni tí yóò bá wọn gbé oyún, òun ni sọrógẹ́sì. Wọ́n ó da àtọ̀ ti tọkùnrin àti tóbìnrin àti ẹyin tóbìnrin papọ̀, wọ́n wàá gbé sínú ẹlòmíì nítorí àwọn ìdí kan pàtó ní ti abala àwọn oníṣègùn òyìnbó, bóyá obìnrin yẹn kò ní agbára láti gbé oyún dé àsìkò tó tó bí ni, tàbí àwọn ìdí mìíràn tó jọmọ́ títí wàhálà tó máa ń ṣẹlẹ̀ ní abala ti oníṣègùn, òun ni wọ́n ṣe máa ń ṣe irú àwọn ọ̀nà yìí. Tó ṣùgbọ́n ẹni tó ṣerú eléyìí náà, ṣé kì í wá ṣe pé ọmọ rẹ̀ náà ni bí wọ́n bá bí tán? Kò sí ọ̀nà téèyàn gbà téèyàn ò gbà téèyàn ò fi bímọ. Ọlọ́run ṣáà ti ṣọ̀nà rọrùn fún gbogbo wa náà ni. Bó sì ṣàwọn òyìnbó náà ló ṣọ̀nà rọrùn ọ̀hún, Ọlọ́run náà ló sì fún wọn ní ọpọlọ èyí tí wọ́n fi ṣe. Ọlọ́run náà ni ká fi gbogbo ọpẹ́ fún. Bí ọmọkùnrin yìí ti sọ̀rọ̀ síta tán, bẹ́ẹ̀ la ṣe rí ọ̀pọ̀lọpọ̀ àwọn ènìyàn tí wọ́n gbá tẹ̀lé, tí wọ́n ya bò ní orí ìkànnì yẹn wípé áá, ó nínú níbí ni èèyàn mọ̀ tiẹ̀ ní ìwọ yìí o, wípé béèyàn bá rí oore tọ́lọ́run ṣe, ńṣe ló yẹ kéèyàn fọpẹ́ fọlọ́run, ṣùgbọ́n ìwọ yìí àríre bu ẹkún ni ọ́.
Òun ni gbogbo àwọn ènìyàn làwọn olólùfẹ́ àwọn Mobímpé àti Lateef Adédìméjì náà bẹ̀rẹ̀ sí ní gbà náà gbàgbẹ́ ní gbàgbá ọtí lolúkálukú ṣà ń sọ bí ó ṣe yé sí. Àwọn tó sì tún fẹ́ẹ́ fọlá wọn tọrọ náà, bẹ́ẹ̀ ni àwọn náà tún fọlá wọn tọrọ tán sì ń ké alihamdulilayi sí ọba àwọn ọba eléyìí tó ṣe èyí fún wọn. Tọ́ bọ́ ní bí ire bá ṣẹlẹ̀ lẹ́gbẹ̀ẹ́ wa ká bóníre yọ̀ kí tiwa náà ó lè dé, òun ni àwọn èèyàn máa ń sọ. Àwa bá Mobímpé àti Lateef Adédìméjì, á bá wọn yọ̀, á sì gbàdúrà wípé irú ire báyìí báyìí kò ní tán ní inú ilé ẹnì kọ̀ọ̀kan wa. Àwa náà sì ní oríire kò ní jẹ́ èèwọ̀ wa. Òun ni àdúrà tá à ń gbà fún gbogbo àwọn olólùfẹ́ wa àti fún àwa náà àti fún gbogbo àwọn Afẹ́nifẹ́re gbogbo lórí ìkànnì yìí àti fún gbogbo ẹ̀yin tí ẹ̀ ń tẹ́tí tẹ̀ ń gbọ́ àwọn ọ̀rọ̀ eléyìí tí à ń mú wá sí etí ìgbọ́ yín. Òun náà ni tọ̀ ní orí ibì kan náà, òun láti rí tí ẹnìkan tí ọ̀kan lára àwọn olólùfẹ́ Mobímpé àti Lateef Adédìméjì tí wọ́n ti dá ọmọkùnrin yìí lóhùn tààrà sí abẹ́ àríwísí títí ẹ̀ wípé ó jẹ́ IVF o, ó jẹ́ surrogacy, Ọlọ́run ṣáà ni ó ṣe wípé kó má ṣe ya àrírèbú ẹkún, wípé níṣe ni àwọn fi sàdánkátà àti gbogbo ọpẹ́ fún Ọlọ́run ọba. Ohun tí a rí tó ń fò kiri lórí ayélujára rèé, òun náà la ní ká mú wá sétí gbọ́ yín pé kì í ṣe gbogbo àwọn tó gbọ́ nípa oríire èèyàn pátápátá, gbogbo wọn kọ́ ni inú wọn dùn sí oríire náà. Ọ̀pọ̀lọpọ̀ wọn kàn tiẹ̀ máa wọ́n máa bá àwọn ènìyàn, wọ́n máa darapọ̀ mọ́ wọn bí ìgbà wípé wọ́n ń kíyàn kú oríire ní lóòótọ́ lóòótọ́. Ṣùgbọ́n bó bá ṣe pé inú ṣe é ṣí bí igbá ni, ẹ bá rí ọ̀pọ̀lọpọ̀ àwọn onínúnibíni èèyàn sí ara èèyàn. Níṣe ni èèyàn bá mọ àwọn tí wọ́n ń bínú èèyàn, nítorí pé kí ni wọ́n ní, torí pé inú ò ṣe é sí bí igbá ni, òun ni ò jẹ́ ká rí kùn àṣebi. Imú náà sì níkà kò jẹ́ agbóòórùn àṣebi, òun náà ni òwe Yorùbá sọ. Tó kò ní ju báyìí lọ lórí ìròyìn tòní. Ẹ ṣé lọ́pọ̀lọpọ̀ fún ìfarabalẹ̀ yín. Etí tẹ́ fi ń gbọ́ wa kò ní di, ojú tẹ́ fi ń wò wá náà, ìyẹn náà ò ní fọ́ o. A ó sì tún máa rí yín bá láṣẹ Èdùmàrè. Tó bá rí bákan náà, ó dìgbà kan náà.